اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه، جل عن الشبيه وتقدس عن النظير. أحمده أن هدانا للإسلام وما كنا لنهتدي لولا أن هدانا الله. أشهد أنه المعبود بحق وليس سواه، بنى دينه على أركان راسخة وجعل فيه فوائد جمة لا تحصى عددا. ثم الصلاة والسلام على البشير النذير المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وعلى آله الأخيار وصحبه الأبرار وعلى كل من سار على نهجه إلى يوم المعاد. Lẹ́yìn tí a dá ọpẹ́ fún Ọlọ́run, tí a fi ògo fún ọba dẹ́dà, ọba tí ó tóbi ju tá a fi wé nǹkan lọ, ọba mi sì mọ́ ní tóní ju tá a fi jọ nǹkan lọ, kò lórogún kò lọ́bà kan níbi ìjẹ́ ọba rẹ̀, níbi ìjórúkọ rẹ̀, níbi àwọn iṣẹ́ tí Ọlọ́run ọba ń gbé ṣe. Tó tó ohun fún ọba dẹ́dà onẹ́sì tí òun yọ́nú sí fẹ̀yìn ọmọ ènìyàn. Lára wa náà ni àwọn àlùjànnú wà, òun náà ni ẹ̀sìn Islam kọ́dà fún gbogbo ẹ̀dá tó dá. Ọlọ́run sì wá mọ ẹ̀sìn yìí lórí òpó tó dúró gidi, ìyẹn òpó márùn-ún tẹ̀sìn Islam. Ọlọ́run wá fi ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ fi ránṣẹ́ sáyé, ó wá fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi pinnu wọn. Ànábì wa ṣàlàyé ní wẹ́wẹ́ níbi kí lọ́lọ́run torí ẹ̀dá ọmọ ènìyàn sáyé, báwo la ṣe wá lo ayé ọ̀hún tí ò ní dàrú mọ́ wa lọ́wọ́, tá à ní ṣàbámọ̀ láyé, tá à sì ní padà jẹ́ ká bámọ̀ níjọ́ ẹ̀san. Ànábì ṣàlàyé èyí tí ó kù síbì kan o, agbọ́mọgbà nìkan ni yóò kù ni ó jẹ̀bi. Ọlọ́run má ṣe mí àtẹ̀yìn ní adọ́run mòótọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò fi nǹkan kan lẹ̀ nínú dáadáa tí ó ṣàlàyé fún bẹ́ẹ̀ ni pé yìí dáadáa ní díẹ̀ ní ká ẹ máa lọ. Bẹ́ẹ̀ ni kò fi aburú kan lẹ̀ tí ó lè bàgbé sí ọmọ ayé ọmọ ènìyàn jẹ́, tó lè bà àwùjọ tọmọ ènìyàn ń gbé jẹ́, tó lè jẹ́ kẹ́yìn ó padà kábàámọ̀ níjọ́ ẹ̀san tánàbí ò pè wá ṣàkíyèsí nípa rẹ̀, tó sì ní ẹ padà ẹ má lọ bẹ̀. Ìkẹ́ Ọlọ́run, Àti ọlá rẹ̀ àtòrí tí yìí tán kó mọ jẹ́ ti òyíṣẹ́ ìkẹyìn fún gbogbo àgbáńlá ayé, Ànábì wa Muhammad. Atọrọ ẹ̀ fáwọn ará ilé ẹ̀ láwọn tí wọ́n tẹ̀lé, tí wọ́n gbàgbọ́ lódodo. Atọrọ ẹ̀ fún gbogbo àwọn sàábé láwọn tí wọ́n lẹ́mìí tọ́ mọ́, wọ́n dúró ti Ànábì wa Muhammad nígbà ṣòro, nígbà dẹkù, ní dúró tòótọ́ tí ì ṣe dídúró nítorí àǹfààní ayé kan. Tó ànábì náà wá fẹ́ wá lọ, kò gbàgbé mi, kò gbàgbé ìwọ náà. Ó fohùn kalẹ̀ fún wa pé báà náà ó bá lọ ayé tí ò ní dàrú mọ́ wa lọ́wọ́, ká mọ́ tẹ̀ sọ́tún jù, ká mọ́ tẹ̀ sósì jù, ká wọ̀n níwọ̀n tó wò sí, ká dúró lórí ìlànà tó ń fi lẹ̀ fún wa. Torí ìlànà yìí bẹ́ẹ̀ rìn inú ẹ̀ lóru kò yàtọ̀ sí pé rìn inú ẹ̀ lọ́sàn-án, ọmọ ní tege. Ìdí ọ̀ràn gidi ni fún gbogbo ẹni tí ó bá rìn lórí ìlànà yìí tó ń fi kalẹ̀ fún wa. Ọlọ́run má jẹ́ kí àtẹ̀mí àtẹ̀yìn kí Ṣètánì kó jẹ wá lérè ká fi padà sẹ́yìn tálá tẹ̀lé ìlànà tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ránṣẹ́ sáyé. Ẹ̀yin ẹrúsí Ọlọ́run nínú ẹ̀sìn Islam, ẹ̀yin tẹ́ yan Sunna TV Yorùbá láàyò ń pọ̀hún lẹ́ẹ̀mọ́ wò, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sódodo nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad, ẹ̀yin tẹ́ ṣebùṣe láti gbàgbé gbogbo jákujàku tẹ́ fi lọ ayé àná, ẹ fẹ́ mú gbèsè ayé tuntun míì lò léyìí tẹ́ fi máa tẹ̀lé ìlànà tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad. Àtúndé lónìí o pẹ̀lú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tá fi máa ń jẹ́rìí ohun tọ́lọ́run sọ fún yín nínú Alukur'an, tá fi máa rán yín létí pé inú Sunna TV Yorùbá la wà. Bẹ́ẹ̀ bá nínú tẹlifíṣàn tí ń sọ̀rọ̀ nípa Sunna, àfi kó máa gbọ́ kí ni ànábì náà wí, kí ni ànábì náà ṣe, tí ó fi mọ̀ yí pé a orí ìlànà òdodo lòún wà, yóò padà dúpẹ́ fọlọ́run náà, yóò sì gbìyànjú báwo ni ẹsẹ̀ rẹ̀ ò ní yẹ̀ kó lórí ìlànà yìí. Àtúndé o, èyí tí afẹ́jẹ́kẹ́ gbọ́ lónìí nínú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun lèyí tí ànábì sọ̀kalẹ̀ fún wa nípa pàtàkì ọ̀rọ̀ yan mímọ̀ yan zaka àti ọlá tí ń bẹ fún zaka nínú ẹ̀sìn Islam. Ah, bẹ́ẹ̀ bá gbọ́ àkọlé yìí, etí ẹ̀ gbọ́dọ̀ ta wéré. Ah, kí lànábì sọ nípa ọ̀rọ̀ yan zaka àtọ́lá tí ń bẹ fún? Ànábì sọ ọ̀rọ̀ tó pọ̀ nípa zaka, kò sì gbọ́dọ̀ yà yín lẹ́nu nígbà tí ẹ bá ti mọ̀ yí pé ọ̀kan ní nínú àwọn òpó ẹ̀sìn Islam, àdìsí gbọ́dọ̀ pọ̀ lọ́jà burata. Wọ́n bá ti mọ́ mu wá fúnra wa níbà ṣókí, tá a sì mọ́ ń dẹtílẹ̀, tá a mọ́ ń gbọ́, tá a mọ́ ní program láti tẹ̀lé, bẹ́ẹ̀ náà ni a tún ṣe tòní. Ọkàn mi sì ní lára àwọn àdìsí tá a kà yìí, ẹ̀ níjà ìgbọ́kanú ẹ̀ léyìí tẹ́ ẹ ti gbọ́ rí. Kọ́dà a rí nínú ẹ̀ léyìí tí ẹni tí ò jẹ́ mùsùlùmí náà pàápàá gbọ́dọ̀ mọ̀ yìí pé ànábì gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam, fẹ́ni tọkàn ẹ̀ bá mọ́, tọkàn ẹ̀ sì dá, tọkàn ẹ̀ sì rọ̀. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, zaka àti gbogbo àwọn orígun ẹ̀sìn mẹ́rin tó kù tí ó fi máa jẹ́ márùn, àti gbogbo ohun tí ẹ̀sìn Islam ṣe lófin, kò sí èyí tí kò láǹfààní níbẹ̀. Kódà láǹfààní tẹ̀ ò lè kà ní méní méjì, láǹfààní tó pọ̀, torí pé ta ló ṣòfin ọ̀hún ná? Ọba adẹ́dà, ọba tó dá yín, tó mọ̀ yín, tó mọ ohun tí ó ṣe yín láǹfààní, tó sì mọ ohun tí ó fànira fún yín, tó mọ ohun tí ó jẹ́ kájùmọ̀ gbépọ̀ yín ó dá tẹ́nìkọ̀kan, tó mọ ohun tẹ́nìkọ̀kan ó sì mọ ṣe tí ó fi rálàáfíà nínú ra rẹ̀. Ọba yìí ló ṣe ẹ̀sìn Islam lófin. Bẹ́yìn bá wá fojú bíntí wo òfin kan, ìrà ilẹ̀ ń fún bíntí wo, torí pé ọba adẹ́dàá jù bẹ́ẹ̀ lọ, ọba tó mọ́ tó sì ga ni, tó sì nífẹ̀ẹ́ sáwa ọmọ ẹ̀dá ènìyàn. Ká má dínà pẹ́nu, ká bẹ̀rẹ̀ sí máa rán wa létí àwọn asọ́lẹ̀ Ànábì wa Muhammad tó sọ nípa zaka. Alọ́rọ̀ yàn ni èèyàn gbọ́dọ̀ mọ̀ yàn.
Nọ́mbà túláàsì ni bẹ́ẹ̀ tí máa ń wí, kì í ṣe nọ́mbà mo fẹ́ rárá o. Àsọlẹ̀ yìí pọ̀, mélòó kan ni mo mú wá tí mo sì rí pé èyí náà ti tó yín tí ẹ bá gbọ́ láwa tí a fẹ́ padà kò nídìí ayé tá a ti ń lò lánàá, a fẹ́ bẹ̀rẹ̀ sí mọ́ lùgbésí ayé tuntun míì. Ẹ̀sìn Islam wa a fẹ́ mọ́ sórí òpó márùn-ún, kó má jẹ́ òpó méjì, kó má jẹ́ òpó mẹ́ta, ọ̀kan ò gbọ́dọ̀ kó nínú ẹ̀. Torí gbà dórúkọ zaka yíyàn nínú ẹ̀sìn Islam pọ̀rọ̀ yẹn ni. Ẹ wòra yín, ẹ̀yin tí zaka jọ̀rọ̀ yẹn nínú owó yín, ìwọ náà tí ò tí jọ̀rọ̀ yẹn wàjùmọ̀ gbọ́pọ̀ tó wà, wọlé yín, wẹbí yín, wàdúgbò yín, wòlú yín, ó rí i pé díẹ̀ ló kù àti fẹ́ẹ́ yọ zaka kò nínú òpó ẹ̀sìn Islam. Kò ṣe yọ o, ẹ lè yọ, torí pé Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, ó sì fẹ́ràn ànábì sí wa. Báwo lèmi àtẹ̀yìn láwa tí nínú owó wa lónìí zaka ti tó ká máa yànnú ẹ̀, tábìlẹ̀ sí máa yàn, ìyẹn ni ó jẹ́ pàtàkì tí àtẹ̀mí àtẹ̀yìn tí ó yẹ ká ní púrógámù àti mú. Kí làwọn àsọ́là Ànábì wa Muhammad tó sọ nípa ẹ̀, òun náà ní aka àdìsí alákọ̀ọ́kọ́ lọ́dọ̀ mi ń bí àdìsí Abdullahi bọ́nù Umar ni, kọ́lọ́n kó yọ́nú sí Abdullahi kó sì yọ́nú sí bàbá rẹ̀ Umar bọ́nù al-Khattab. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú tírà Imam Bukhari lẹ́ẹ̀tì rí àdìsí. Ànábì ní buniya al-Islam ala khams, ẹ̀sìn Islam orí òkú márùn la mọ́ sí. Jẹ́rí pé ńgbà mò ń sọ̀rọ̀ pé àrí nínú àdìsí yìí léyìí jẹ́ yìí náà ti mọ̀ kọ́lẹ́ tí ò jẹ́ mùsùlùmí máa ọ̀kan lèyí náà. Ànábì ní ẹ̀sìn Islam àmọ́ agbe sórí òpó márùn. Ilé yìí tẹ́ ẹ kọ́ tó bá jẹ́ orí òpó mẹ́ta lẹ́ fi sí, ìjọ tó po kan bá bàjẹ́, ilé yìí di hẹ́gẹ́hẹ́gẹ́ nìyẹn. Bá jẹ́ mẹ́wàá ni tọkàn bá dínú ẹ̀, ẹ mọ́ rò yìí pé mẹ́sàn-án tó kù ó gbé o dáadáa bó ṣe tọ́ o, kò lè gbé. Ànábì ní lórí òpó márùn ni àmọ́ Ìsìláàmù sí. Àkọ́kọ́, ìjẹ́rìí nítòótọ́ pé kò sọ́ba míì tó yẹ kẹ́yìn ó jọ́sìn fún lẹ́yìn ọba adẹ́dà. Àkọ́kọ́ ilé yẹn, nǹkan kan ò sì gba ìjẹ́ àkọ́kọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀, kí jẹ́ pé tá a bá gbé yìí síwájú a lè gbé yìí sẹ́yìn rárá. Bí yẹn ò bá ti wọnú ìgbésí ayé ẹ, mọ́ ti pè Ìsìláàmù mọ́ra rẹ̀. Kọ́dà mọ́ ti rò wípé báyà zàká kan ti tọ́ sí ọ, mọ́ fowó rẹ̀ ṣe nǹkan tó bá wù ọ́, torí o gbọ́dọ̀ mọ̀ wípé ọba tó yẹ kájọ́sìn fún ní tòótọ́ ọba adẹ́dà ni, òun ni Allah. Bó bá ti wá mọ̀ yẹn, Ànábì wa Muhammad ọmọ Abdullah, òyìṣẹ́ ẹ̀kẹ́ ìfún gbogbo àgbáńlá ayé, tètè mú mọ́. Ìjẹ́rìí méjèèjì yẹn ń jọ́ kan nínú òkú márùn. Bó o bá fẹ́ wáyé àwọn sọ́tọ̀tọ̀, òun ṣe ra rẹ ni. Ọlọ́run tó dá gbogbo àgbáńlá ayé kò yà nábì kò lára ara rẹ̀. Ànílọ jìnnà nù yẹn, torí yẹn náà kọ́ ni àkọlé ọ̀rọ̀ wa tòní. Ẹlẹ́kejì nínú òpó ẹ̀sìn Islam, wa iqami sọ́lá, mímọ́ kírun bó ṣe tọ́ àti bó ti yẹ ní àkókò rẹ̀, àwọn òpó òrun, àwọn òrun márùn tójúmọ́. Ẹlẹ́kẹta, wa ìta ìzàká, mímọ́ yẹn zàká bó ṣe tọ́ àti bó ti yẹ ní àkókò rẹ̀, òun náà ní jẹ́ bó ṣe tọ́ àti bó ti yẹ. Àfààní Ọlọ́run. Òpó ẹlẹ́kẹrin, wa sawmi Ramadan, àbí oṣù Ramadan tó kù dẹ̀dẹ̀ yìí, ó mà ti ń dín nínú ọ̀sẹ̀ mẹ́ta lónìí. Ọlọ́run jẹ́ kí ó bá èmi àtẹ̀yìn dáradára. Alákàárún, lílọ sí hajj, òun náà ní òpó karùn-ún. Ẹ̀yin ẹrú sìn Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ̀yàn Sunna TV Yorùbá láàyò, òpó márùn yìí Kò sí èyí tó yọ tó ṣe yọ kúrò nínú ẹ̀. Àdìsá alákọ̀ọ́kọ́ nìyẹn. Kọ́lọ́mọ baláàánú kó fọ̀nà mọ́wájú báyìí lọ. Àdìsí ìpìlẹ̀ ní gbòǹgbò ní lára ẹ̀ náà ni gbogbo ohun tó kù náà ti jáde. Mẹ́jọ agbára àdìsí yìí kọjá bẹ́ẹ̀. Bàbá ní Ọlọ́run nìkan ló yẹ kẹ́yìn ó jọ́sìn fún. Mọ̀ yìí pé bó bá wá tìlẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run ni. Àárẹ̀ dé ìwòsàn ọ̀dọ̀ ọba dẹ́dà ni. Àdánwò dé bó ti jáde kóònú ẹ̀ ọ̀dọ̀ ọba dẹ́dà ni. Orin náà ló dé bó bá dúpẹ́ Ọlọ́run ló yẹ ó dúpẹ́ fún. Ìṣòro dé, ẹ̀rùjẹ̀jẹ̀ dé, gbàmígbàmí rẹ ọ̀dọ̀ ọba dẹ́dà ni. Mọ̀ pé òun ló mọ ohun tó pamọ́, kì í ṣàlàyé tó ń lọ ọ̀dọ̀ rẹ̀. Ànábì wa Muhammad, bó bá nígbàgbọ́ sí lóòótọ́, kì í ṣe gbàgbọ́ ìjórúkọ pé àlà ló máa ànábì rárá o. Kí ni ìlànà ànábì náà? Bó bá fẹ́ jẹ, bó bá fẹ́ mu, bó bá fẹ́ ná, bó bá fẹ́ lò, bó bá fẹ́ rìn, bó bá fẹ́ wọṣọ, tó bá fẹ́ sọ̀rọ̀, bó bá láwùjọ pẹ̀lú àwọn ìyàwó, pẹ̀lú àwọn mẹ̀kúnnù, pẹ̀lú àwọn olówó, ìyẹn láàfin ní tọ́ka pé o nígbàgbọ́ òdodo, o jẹ́rìí pé Ànábì wa Muhammadu jíṣẹ́ Ọlọ́run ni. Bó o bá ti wá ń dédé yọra rẹ kó lẹ́yìn Ànábì wa Muhammad, ewu wà lérí rẹ o. Torí bó bá yọra rẹ láyé, bá níbi bá wẹ̀yìn lálẹ́ kíámọ̀, bí o bá rí ọ, tiẹ̀ bá ọ. Torí níbi tí Ṣètánì ráyè lára wa dé, mùsùlùmí yóò dédé máa ní èmi yìí ṣe onísúnà o. À oníta ni wọ́ ọjọ́ ọmọlẹ́yìn ṣètọ́n. Ọlọ́run ò ní ṣèmí bẹ́ẹ̀, kò sì ní ṣẹ̀yìn náà bẹ́ẹ̀. Bákan náà, irun tá a ní kákì kì í ṣèrun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, kì í sì ṣèrun tí kanimi wà nú ẹ̀. Lára ẹ̀ náà làwọn náfìlà mo fi ní gbogbo òfin tó kù náà lára ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni zaka. Nígbà míì ẹ tiẹ̀ mọ́ gbọ́ tí dénú alukur'an wọ́n tún mọ̀ ń pè ní sọ́dákọ̀. Àmọ́ wo olùmọ̀ ti jẹ́ àmọ́ tó bá jẹ́ sọ́dákọ̀ wo ni sàrà lásán bẹ́ẹ̀, èyí ló jẹ́ zaka ọ̀rọ̀ yàn. Gbogbo ohun tó gbogbo èyí tó kù tó tara tiẹ̀ náà jáde, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀mọ́ rí wọn náà, bẹ́ẹ̀ náà ni ti Hajj, bẹ́ẹ̀ náà ni inú ẹ̀ náà ni umura wà, bẹ́ẹ̀ náà ni tàwẹ̀ ti Ramadan lójú òpó, gbogbo èyí tó kù náà wọn náà sì ń jẹ́ sunna Anabi wa Muhammad, tí ń jẹ́ lára anabi, tí ń jẹ́ pé àfẹ́káṣe. Àdìsẹ́lẹ̀ kejì tí a fi mọ̀ ká má gbàgbé àkọlé ọ̀hún pé zaka yíyàn ọ̀rọ̀ yẹn ni ohun tó sì lọ́lá púpọ̀ ni. Abdullahi ibn Umar náà ló tún gba èyí wá. Ẹ̀rí yẹn náà nínú tírà Ìmáàmù Bukhari, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní umirtu an uqatila an-nas hatta yashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa yuqimu as-salah wa yu'tu az-zakah fa idha fa'alu dhalik asamu minni dima'ahum wa amwalahum illa bihaqqi al-islam wa hisabuhum inda Allah wa hisabuhum ala Allah sallallahu alayhi wa sallam. Àdìsẹ́lẹ̀ kejì, Ànábì wa Muhammad ó ní wọ́n pa mí láṣẹ. Ta ló pa Ànábì láṣẹ? Ọba adẹ́dà, ipe kí n máa gbógun tàwọn ènìyàn lórí kíni? Lórí àìjẹ́rìí wọn nípa ọba tí ò lórí ogún kan kò sí lọ́ba kan lọ́lọ́run. Ìyẹn ni pé kí n máa gbógun tì wọ́n, kí n máa rán wọn létí, kí n máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, kí n máa fòró wọn, kí gbogbo wọn fi mọ̀ yí pé kò sọ́ba míì lẹ́yìn Ọlọ́run tó yẹ ká jọ́sìn fún.
Wọ́n pa mí láṣẹ bákan náà pé kí n sọ fún gbogbo wọn pé kò sójíṣẹ́ mi tí ó wá lẹ́yìn tòun Muhammad ọmọ Abdullah. Ẹni tí ò bá gbọ́ kẹ́yìn tí mo bá sọ fún, tí mo ṣàlàyé fún lọ́tún lósì torí di ọ̀ràn, kí n gbógun tòun náà. Kò dúró mẹ́ o. Wa yuqimu ssalah, kí wọ́n sì máa kírun. Ẹni bá gbọ́ tí ó gbà tí ó ké, kí n gbógun tòun náà. Wa yu'tu zaka, kí wọ́n sì máa yan zaka nínú owó wọn lọ́rọ̀ yàn. Inú tí yín dùn, kò sẹ́ni tó fẹ́ gbógun tì yín lónìí. Àfáà tó bá sọ fún yín náà tó bẹ́ẹ̀ bá fẹ́ fún ẹkú lè ní ohun tó fi sọ ò dáa. Àwọn fẹ́ yan zaka náà tẹ́lẹ̀, àmọ́ bó ṣe sọ fáwọn ẹ kò dáa, kò ní kò yán fún un yán nítorí ìtọ́lọ́hún. Ẹ wò mẹ́ta yẹn náà nìkan ànábì kà nínú àdìsí yìí. Ìyẹn ti máa rò pé bó bá ti sọ jẹ́rìí méjèèjì ànábì lè dákẹ́, ànábì ò ní dákẹ́. Tó lẹ́yìn náà ó sọ tìrun, bóyá yóò mẹ́nu kò, ànábì ò mẹ́nu kò, ó sì wá fi ti zaka fi kún. Ẹ ti rí yẹn púpọ̀ púpọ̀ nínú Al-Qur'an. Tọ́lọ́run bá sọ̀rọ̀ nípa irun rẹ̀ o, ìmọ̀ ń so zaka papọ̀ mọ́lẹ̀ kan náà ni. Bẹ́ẹ̀ lànàbì náà ṣe ń bí. Ànábì wá dá dúró bẹ́ẹ̀. Ó ní fa idha fa'alu dhalik, èyí tí mo wí tí wọ́n bá ti ṣe yẹn, asamu minni dima'ahum wa amwalahum. Ànábì ò sọ àwẹ̀ ń bí, kò sọ hajj nínú àdìsí. Ṣẹ́rí ẹ̀jẹ̀ wọn ó ti dọ̀rọ̀ yẹn fún mi pé kí n máa dáàbò bò, ń gbọ́dọ̀ bá wọn jà, ń gbọ́dọ̀ gbógun kan tì wọ́n. Ọwọ́ wọn kí n filẹ̀ fún wọn, kí wọ́n jẹ kí wọ́n mu bí wọ́n ti fẹ́. Nígbà tí wọ́n bá ti ń yọ ọwọ́ tọlọ́hun kò nínú ẹ̀. Nígbà wo lẹ́yìn fẹ́ bẹ̀rẹ̀ sí máa yọ ìwọ̀ tọlọ́hun tí ń bẹ nínú owó yín? Gbogbo tí Ọlọ́run ń sọ yìí tó fi rán Ànábì yìí, àánú Ọlọ́run lórí àwa ẹ̀dá ni. Torí gbogbo yìí kò sí ohun tọ́lọ́run fẹ́ fowó yín ṣe. Kásọ́dógún kẹjẹ mọ́ wá dánlẹ̀, kò sí ohun tọ́lọ́run fẹ́ fẹ̀jẹ̀ yín ṣe. Àwọn nítorí yín, torí àǹfààní yín fúnra yín àtàǹfààní àwùjọ tẹ́ ẹ wà àti kówó yín lè lálùbáríkà lọ́lọ́run fi ń fòrò yín. Anabi wa Muhammad ó ní illa bihakil Islam, àfi tẹ́ ẹ bá ṣe nǹkan míì tó takò ẹ̀sìn Islam nìkan, lẹ́yìn yẹn ẹ̀yin lẹ lówó yín, ẹ̀yin lẹ nira yín. Wa hisabuhum ala Allah, bóyá ìbàjẹ́ mi lẹ́ ṣe, bóyá ìjalè ṣe ṣìnà tó ọba dẹ́dà yọmọ bí ó ṣe ṣe yín. Àmọ́ tẹ́ ẹ gbà bọ́lọ́hún ológun kò lọ́bà kan, tẹ́ ẹ̀ tí mọ̀ yí pé òṣìṣẹ́ mi ò fẹ́ wá láwọn wèrè tí ń pera wọn lánàbì káàkiri, tẹ́ tí rò pé wọ́n lè já nàbì nítòótọ́, ẹ ti ẹ sínú èèyàn alhamdulilayi, àmọ́ ẹ kírun, ẹ yẹn zakanu owó yín. Ogun lọ́lọ́run ní kánàbì ó gbé kò yín tó oríire kọ́ ni fún yín òun pé kò sẹ́nìkan tó fẹ́ gbógun tàwọn lónìí. Zaka yìí ní kẹ́yìn máa yàn kẹfì dolóríire títí lọ fi lọ pàdé ọba adẹ́dà. Àdìsí ẹlẹ́kejì nìyẹn. Àdìsí ẹlẹ́kẹta, àdìs Abu Hurairah ni tí Imam Bukhari náà gbà wá, òun náà ló tún gbà yẹn náà wá, kọ́lọ́n kó yọ́nú sí àti gbogbo àwọn sàábé. Abu Hurairah oní òtẹ̀lẹ̀ ńjọ́ kan ipe anna arabiyan ata nabiyya sallallahu alayhi wa sallam faqal dullani ala amalin idha amiltuhu dakhaltul janna. Lárúbáwá ọkọ yìí ó dé, ó wá bá òjíṣẹ́ Ọlọ́run, ó lè fi ní mànà àgbà olódodo tá ń gbàgbọ́ lódodo, ipe ìrẹ ànábì òjíṣẹ́ Ọlọ́run sáwà ẹ̀dá, Fọ̀nàmọ́ mi, ṣètọ́ka mi lọ sí di ohun tí ń ṣe lẹ́yìn tó ṣe pé tí mo bá ti ṣe, dakhaltul janna, máa wọnú àlìjánà. Qal, anabi sọ báyìí fún, ta'budullaha la tushriku bihi shay'a. Dẹ́ tí o gbọ́ ohun àkọ́kọ́ tó ṣe èyí tí anabi sọ fún lábá oko yìí ń gbà náà, anabi ń sọ fún wọn náà nísìnyí ló fi ń gbọ́ o. Anabi ní máa jọ́sìn fọlọ́hun, má fi nǹkan kan bó tilẹ̀ wú kó kéré tó fi wá orogún fún Ọlọ́run. Má lérò yìí pé ẹlòmíì lè ṣe àrísìkí kan fún ẹ lẹ́yìn Ọlọ́run. Wọnú ẹgbẹ́ wọn kàn lò ẹ́ ńlòkulò ni, ẹgbẹ́ òkùnkùn nǹkan ló fẹ́ ṣòwò fún ẹ. Kódà kìí ṣe èyí tó jí, kódà kìí ṣe èyí tó tẹ̀ jí tó padà rí, kódà kìí ṣe èyí tí wọ́n fún ọ níwọ̀ nìkan tó sì pọ̀ tó ń rò pé halali ẹni kọ́ ló fẹ́ sọ ọ́ dolówó. Ọlọ́run yìí náà ni, má fi kankan fi wá orogún fún Ọlọ́run. Báyà rẹ̀ ni Ọlọ́run ló ní ìwòsàn, wọ́n tara rẹ̀ fi wá orogún fún Ọlọ́run. Bẹ́ẹ̀ mọ̀ lẹ́yìn ẹ̀ tí ì rí bí pẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ má fi nǹkan kan fi wá orogún fún Ọlọ́run. Jẹ́dá ẹ̀ torí bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ náà kọ́ là ń lọ. Wa tuqimu ssalah al-maktuba. Lábàá oko yìí kẹ́yìn tánàbí sọ yẹn fún pé máa jọ́sìn fọlọ́run, má fi nǹkan kan fún wáró fọlọ́run, kó o sì máa kírun ọ̀rọ̀ yàn. Wa tuaddi zakata al-mafruḍa, zakat tó jẹ́ ọ̀rọ̀ yàn kọ́ ọ máa yàn. Zaka ò lọ́rọ̀ yàn, òun ni zaka tó jẹ́ òpó nínú òpó ẹ̀sìn Islam. Lẹ́yìn náà wa tasumu Ramadan, máa gbààwẹ̀ oṣù Ramadan. Qal, lábàá ọkọ̀ yìí bá sọ̀rọ̀ tẹ́tí gbọ́ ohun tó fẹ́, ohun tó sọ. Ó ní wallazi nafsi biyadi la azidu ala hadha. Ó ní mo fọba tó lẹ̀mí mi lọ́wọ́ fi búra, èyí tí mo gbọ́ lẹ́nu ànábì mi ò ní ṣe nǹkan kan míì fi kún. Ló bá tán. Ànábì ò dórúkọ ájì fún, ó ní mi ò ní ṣe nǹkan míì fi kún. Máa yan náfìlà o, ànábì ò sọ yẹn fún, ó ní mi ò ní ṣe nǹkan míì fi kún. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ inú tí ń jẹ́ dáadáa tẹ́yìn náà mọ̀. Kọ́ mọ́sálásí, ànábì ò sọ yẹn fún, ó ní mi ò ní ṣe nǹkan míì fi kún. Àmọ́ mọ́ gbàgbé nínú tánàbí paláṣẹ yìí, zaka ta ló jọ̀rọ̀ yàn fún gbogbo mùsùlùmí téèyàn tí mọ̀ sọ̀rọ̀ ní ọ̀rọ̀ yàn tí dídì sí òun là ó wà nù tánàbí sọ fún un. Lábá yìí sì búra yìí pé òun ò ní ṣe nǹkan míì mọ́ láyé lẹ́yìn tó ń gbọ́ yìí. Ọ̀hún tí lábá yìí sọ ò tọ́ka pé ájì ò jọ̀rọ̀ yàn. Lára àlàyé tó lè yẹ́yìn náà níbẹ̀, bóyá àwọn tí ì ṣe ájì lọ́rọ̀ yàn nígbà náà, bóyá ànábì ò rí lára arákùnrin pé ó lágbára àti lọ sí ájì. Bẹ́ẹ̀ ni ànábì sọ zaka fún olówó nìyẹn, mẹ́ ó lè má lálàáfíà. Ẹ̀rí wọ́n mọ̀ lágbọ́yé pé àwọn kan wà tí wọ́n mọ iye Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára ẹ̀ ní Lárúbáwá yìí oko yìí wà. Ẹ̀yin aráàlú tẹ́ ń fi ìjáràlú yìí fi ṣe gbajúmọ̀ lẹ́yìn náà ńkọ́, tí ẹ̀yin ní pàtàkì. Ẹ̀yin ọlọ́làjú tẹ́ ń pọ̀ làjú mọ́ra yín lẹ́yìn náà ńkọ́, ẹ̀ ló tẹ́ fi ń gbà ní báńkì. Èyẹ lè ṣe torí lábá oko yìí gbàtọ́ mọ̀ yìí pé àà ẹni tọ́lọ́hún fi jẹ́ rán ni tó fi jẹ́ yẹn ló sọ fún un, ó ti tó òun nìyẹn, tó ń bèrè jẹ́ tí ó mú un wọnú àlìjánnà ni. Nígbà tó sọ bẹ́ẹ̀, ànábì náà gbọ́ ohun tó sọ, wàá gbọ́ yìí tí ànábì pàpà sọ. Ànábì ni man sarrahu an yanzura ila rajulin min ahli janna falyanzur ila hadha. Ànábì ní ẹni tó bá fẹ́ nínú yín tó fẹ́ wo arákùnrin kan nínú àwọn ọmọ àlìjánà, ẹni tí ń lọ yìí ni kó máa wò. Nígbà gbólóhùn tarákùnrin yìí sọ, ànábì ti ń sọ fún àwọn sábẹ́ pé ọmọ àlìjánà ni arákùnrin yìí. Tó wọ́ o gbà tó tí wọ́ lọ àlìjánà o lè rí àwọn tó wà ń bẹ̀, àmọ́ o bá fẹ́ sọ pé wọ́n mọ́ o fẹ́ rí ọmọ àlìjánà tí ń rìn lọ lórí ilẹ̀, arákùnrin yìí máa wò nínú ọmọ àlìjánà ni.
Tí ń rìn lọ lórí ilẹ̀ Ọlọ́run. Zaka, bó bá ti wà mọ́ lọ́rọ̀ yàn tó rò wípé tí mo bá fẹ́ ni èmi ni mo lówó mi, Ṣètánì ní ń fi làákàyè rẹ̀ ṣeré. Fọlọ́run fi wá ṣọ́rí níbi aburú ṣètọ́n kó lè jìnnà sí ọ. Hadith ẹlẹ́kẹ̀rin, Abdullahi ibn Abbas òun ló gba hadith yẹn wá. Ẹ torí yẹn náà inú Sahih Imam Bukhari. Ẹ̀yìn ẹrú sí Ọlọ́run, hadith ẹlẹ́kẹ̀rin òun ni lára àwọn ìdí ọ̀rọ̀ ńlá ni fún gbogbo mùsùlùmí, fáwọn àfà àti fún jàmá. Báwo ló ti jẹ́? Ẹ gbọ́, nítorí pé hadith tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ńgbà wọ́n rán Mu'az bin Jabal lọ Yaman, kí lànàbí sọ fún? Pẹ̀lú ògo Ọlọ́run ẹ gbọ́ nínú àlàyé hadith ẹlẹ́kẹrin yìí. Kọ́lọ́wọ́n bá láàánú kí ó kà wá mẹ́ni tí ń dẹtí gbódodo ọ̀rọ̀, tí sì ń kò létí ẹ̀, tí ń wọnú ọkàn rẹ̀, tí sì ń tẹ̀lé, tí fi ń ṣiṣẹ́ ṣe. Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bí a ti wí pé àdìsí Abdullahi ibn Abbas ni, kọ́lọ́n kó yọ́nú sáwọn méjèèjì, inú tírà Imam Bukhari lẹ́ẹ̀tì rí yẹn náà. Anabi wa Muhammad nígbà tó gbé Mu'az bin Jabal dìde kó lọ ṣojú ẹ̀ ní, kó lọ ṣe aṣojú ẹ̀ ní Yaman, Ànábì tó bá débẹ̀, ud'uhum ila shahadati an la ilaha illallah wa anni Rasulullah. Ohun àkọ́kọ́ tó kọ́ pé wọ́n ṣàkíyèsí ẹ̀, tó kọ́ sọ pé kí wọ́n máa ṣe òní, kí wọ́n jẹ́rìí láti inú ọkàn wọn wá pé kò sọ́ba míì lẹ́yìn Ọlọ́run tó yẹ kí wọ́n máa jọ́sìn fún. Lẹ́ẹ̀kan náà máa sọ fún wọn ìpè mi Muhammadu ọmọ Abdullahi lòjíṣẹ́ kẹyìn fún gbogbo àgbáńlá ayé. Ibẹ̀ yẹn ni kó o ti bẹ̀rẹ̀, jẹ́ kí yẹn ó yé wọn dáadáa. Bí yẹn bá ti wá yé wọn, fàínùhùm àtọ́hùn lidhalik fa'alimuhum, nígbà tó o bá rí pé wọ́n ti gbọ́, wọ́n ti gbà, wọ́n ti ń tẹ̀lé rẹ lórí yẹn, fa'alimuhum anna Allaha qad iftarada alayhim khamsa salawatin fi kulli yawmin wa layla. Wá jẹ́ kí wọ́n mọ̀ nísìnyí bọ́lọ́hún ṣe ìrun wákàtí 5 fún wọn lójúmọ́, yẹn pé lọ́sàn àti lálẹ́. Jẹ́ kí wọ́n mọ̀ yẹn náà. Fẹ̀yìnùhùm àtọ́hún lidhalik, tó o bá ti wá rí pé èyí tó sọ fún wọn yẹn, alhamdulilayi, wọ́n ti gbọ́, wọ́n ti gbà. Fa'alimuhum anna Allaha iftarada alayhim sadaqatan fi amwalihim tukhadh min agniyaihim wa turaddu ala fuqaraihim. Wọ́n ti gba tìrun, wọ́n ti ń kírun, Wá jẹ́ kí wọ́n mọ̀ yìí pé nínú owó wọn o, Ọlọ́run ṣe zaka yíyàn lọ́rọ̀ yàn fún wọn. Ẹ̀rí pé gẹ́gẹ́ bí ohun tí mo sọ lákọ̀ọ́kọ́, sọ́dákọ̀ ni wọ́n pè mí, sàrà ibi kì í ṣe sàrà lásán, ìtumọ̀ zaka ni tẹ̀yàn yàn lọ́rọ̀ yàn tí ń jẹ́ òpó kan nú àwọn òpó márùn tẹ̀sí Islam. Jẹ́ kí wọ́n mọ̀ bọ́lọ́run ṣe zaka lọ́rọ̀ yàn fún wọn nínú owó wọn tó lówó wọn ò máa mú náà. Ẹ̀rí bánàbí ti máa ń là á nìyẹn. Ẹ̀rí bó bá dàrú, ẹ̀yin ní ń dàrú mọ́ o. Tó Ọlọ́run kó ṣàánú wa. Ìdílé báyìí náà ni wọ́n kú fi kọ́, ó sì níbi náà, ó níbi tá a gbọ́dé tí ó fi máa yé wa. Sunna TV tún sọ̀rọ̀ yẹn náà fún wa. Gbogbo ní dòkítọ́rù wa kó mọ̀ wá kọ́ wa lédè Lárúbá nínú Sunna TV. Báyàwó tí mọ̀ yẹn, mo ti tẹ̀ ń sọ yẹn náà fún ọ ni. Àtúnkéde Lárúbáwá nínú Sunna TV tó àtẹnigbé kalẹ̀ àtàwọn tí wọ́n tó, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san dáadáa. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, Ànábì ní tukhadh min agniyaihim, zakata wí wọ́n máa yọ nínú owó àwọn olówó wọn. Wa turaddu ala fuqaraihim, àmọ́ wa kò ní sí, àmọ́ kó fáwọn mẹ̀kúnnù nù wọn. Bó bá nàbí ti lò ó sallallahu alayhi wa sallam, owó kò ṣe yọ fúnra rẹ̀, olówó òfin yọ tó àwọn ìlú tẹ̀sí ju ọ̀dọ̀ wa yìí náà lọ. Bí wọ́n bá mọ̀ ọ́ kó yọ zaka, péjọba mọ̀ kó yọ zaka, àwọn tó jẹ́jọba ẹ̀sìn ni. A wọ́n pè ọ́, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n wádìí, wọ́n aráàlú dájú pé yọ lóòótọ́, wàhálà bá ọ nínú ìgbésí ayé ẹ̀. Bánàbí náà ti kọ́dà bí Kùránì náà ṣe sọ nìyí, gba zaka nínú owó wọn, mú nínú owó wọn. Kò sẹ́nìkan tó fẹ́ gbà lọ́dọ̀ tiẹ̀. Ọkọ ò lè fagbára gbà lọ́wọ́ ìyàwó, ìyàwó náà ò lè fagbára gbà lọ́wọ́ ọkọ, bàbá gan ò lè fagbára gbà lọ́wọ́ ọmọ. Òfin tẹ̀yìn ń tẹ̀lé ni pé bọ́n bá ti ní ọdún 18, ó ti bọ́ sọ́wọ́ ọ̀rá rẹ̀, ohun tó bá wù ló lè máa ṣe. Bí bàbá tó lè sọ ń gbé dandan kọ́ mọ́ yan zaka, kó sì múnú owó ọmọ tọmọ yọ̀ǹda, ha oríire kọ́ o. Kò sẹ́nìkan tó fẹ́ mú yín, àwọn bá dẹ́ta wà tí ń rí yín. Ẹ̀ ń zaka nínú owó yín o, ẹ̀ yẹn zaka nínú owó yín kí ìtókù lè dáa, kí kòkòrò mọ́wọ́ kó bàjẹ́. Mi ò tọrọ ẹ̀ fún yín, Ọlọ́run sì ní sọ̀rọ̀ yín bẹ́ẹ̀. Yẹn ladif ẹlẹ́kẹrin. Àdìsí alákarùn-ún ó ti tó ibi tá àdìsí àkọ́kọ́, ìkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin. Ẹni tí ò bá wa yọ, tí ó fi mọ́ pàtàkì ẹ̀, sànàbí ò ṣèlérí kan ni. Ànábì ṣèlérí, Ọlọ́run má jẹ́ kó jẹ́ ìlérí ẹni yóò jẹ́ tèmi, má jẹ́ ó jẹ́ òun náà ni yóò jẹ́ tiẹ̀ náà. Àdìsí Abdullahi ibn Mas'ud ni, Imam Ibn Majah inú tíra tiẹ̀ láti rí yẹn. Ẹ̀mọ́ mi kan bàbá ti ń ní báyìí lànàbí sọ nínú Sunna TV, àní má dìsí jakunjakun kan wá, ẹ̀fọ́ríjì mi ò sáà di jagunjagun kan táwọn pè láti jagun láti táwọn èèyàn fọgbọ́n orí rọ, mò ń pè láti jagunjagun o, kì í ṣàdísì dọ̀yìn fúnná. Ẹ̀rì kọ́nà ọ̀bá láàánú kó ṣàánú wa. Hadith tí mo ní Abdullahi ibn Mas'ud gbà wáyé, òyíṣẹ́ Ọlọ́run Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ma min ahadin la yu'addi zakata mali illa muthila lahu yawmal qiyamati shuja'an aqra hatta yutawwiqu unuqah. Ànábì ní ẹni rẹ̀ nìkan tó pera rẹ̀ ní mùsùlùmí tó lòun gba, òun gbà pé ẹ̀sìn Islam lórí òpó márùn-ún ló dúró sí, ó wá kọ̀ kó mọ̀ yẹn zaka, ń kírun bẹ́ẹ̀ ni, àmọ́ la yu'addi zakata malihi, Kì í yan zaka nínú owó ẹ̀. Tó bá dá àlìkìyámà, Ànábì ní gbogbo owó yẹn á sọ di ejò olóró tóró rẹ̀ lágbára. Àwọn ejò tó gbé eré ẹ̀ mọ́ ń dán mọ́nàmọ́nàmọ́ná ni, kò sínú kan lára ẹ̀. Kọ́ra àlùmíì náà ní ibi tí oró ejò yìí lágbára dé, gbogbo eré ẹ̀ báyìí funfun ni. Ejò yìí yóò á lọ́mọ lọ́rùn báyìí. Ẹ̀ ìbòlá gbọ́mọ gbà ó gbà, kò sí bàbá tó fẹ́ gbà ọ́, kò sí ìyá tó fẹ́ gbà ọ́, kò sọ́mọ tó lè là ọ́, kọ́dà kò sí ìyàwó dépò ọkọ. Wàhálà dé fún gbogbo àgbọ́mọgbà, nítorí pé o gbọ́ ọ̀rọ̀ yàn Ọlọ́run láyé nínú zaka owó rẹ tọ̀ yàn. Ọlọ́run mọ̀ ṣèmi àtẹ̀yìn ládọ́rùn mọ́tọ́. Wàláhì àdúrà pàtàkì ni. Táwọn wí fúnra wa yìí, táwọn ẹnìkan rorí tí wọ́n dijú, tí wọ́n tọ́ bàpò, tí wọ́n ní kí nǹkan ọmọ jẹ́ Sunna TV, ó jẹ́yìn kan ni wọ́n mọ̀ náà. Ìdí ọ̀ràn dà ń pé o ò gbọ́, kò sí. Àbámọ̀ lọ́kàn pé yéé, ní ìbá ti mọ̀ yọ zaka nu owó yìí, owó yìí zaka ti mọ̀ tó nú ẹ̀ lóòótọ́, la fi ń wí fúnra wa o. Kọ́lọ́n mọ́ ṣèmi àtẹ̀yìn ní àdọ́rùn mọ́tọ́. Nígbà tí anabi sọ àsọlẹ̀ yìí, anabi wa káyà al-Qur'an. Abdullahi ibn Mas'ud òní sọ yẹn. Ayà al-Qur'an ní tànàbí ká inú suratu Ali Imran, nígbà tó lọ́wọ́ ní wala yahsabanna alladhina yabkhaluna bima atahumullahu min fadlihi huwa khayran lahum bal huwa sharrun lahum sayutawwaquna ma bakhilu bihi yawmal Qiyamah walillahi mirathu samawati wal ard wallahu bima ta'maluna khabir. Ànábì ká àyà yìí fún ẹ̀ńkẹ́yìn tí ó sọ̀rọ̀ yìí. Kí ni àyà yìí ń wí? Ọlọ́run ní ìrẹ́ Muhammad, wọ́n rò ó pé àwọn tí wọ́n ń ṣahun, tí wọ́n yọ zaka nínú owó wọn tó jọ̀rọ̀ yàn fún wọn, pé bẹ́ẹ̀ orí kan ló jẹ́ fún wọn láyé, bal huwa sharrun lahum, aburú ni fún wọn. Sayutawwaquna ma bakhilu bihi yawmal Qiyamah. Wọn tánàbí sọ yìí lọ́lọ́ Kùránì náà sọ, ànábì mú ọ̀rọ̀ rẹ̀ nínú Kùránì ni owó yìí á sọ di ejò olóró tó lágbára tí ó wé mọ́ wọn lọ́rùn lálẹ́ kìyàmá. Ọlọ́run ni ó jogún sánmà, òun náà ni ó jogún lẹ̀ o. Gbogbo tẹ́ ẹ̀ sì ń ṣe níṣẹ́, kò sí èyí tó pamọ́ sọ́lọ́run bẹ́ẹ̀. Yóò á fún wa ní ìrò ní wẹ́wẹ́ ní wẹ́wẹ́ ní wẹ́wẹ́. Ẹ àwọn bọ̀ ti kà àbámọ̀ bẹ́nu. Ọlọ́run mọ̀ ṣèmi àtẹ̀yìn ládọ́rùn mọ́ tọ́sẹ̀. Ìyẹn ni àdìsí alákarùn. Àdìsí ẹlẹ́kẹfà ìtààmú wa náà pọ̀. Àdìsí ẹlẹ́kẹfà yìí, àdìsí Abu Dharri ni Al-Ghifari, ẹ̀rí yẹn náà nínú tíra ìmáàmù wa Al-Bukhari. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni walladhi nafsi biyadi, olóhun fi ọba tẹ́mi tòun tó wà lọ́wọ́ rẹ̀ fi búra fún yín. Ma min rajulin takunu lahu ibl. Anabi ní kò sẹ́nìkan nínú adaranjẹ̀ tó ní ràkúnmí lọ́wọ́ àbí màlúù wà lọ́wọ́ rẹ̀, àwògánà àbáwọn ẹran àgbò àgùntàn àtìrán wọn, la yu'addi haqqaha, ẹ̀tọ́ Ọlọ́run nínú ràkúnmí kì í yọ, àbí ràkúnmí kọ́ lòun sì màlúù ni kì í yọ, òun ò tẹ́ líyẹn ẹran lásán ni kì í yọ, illa utiya biha yawmal Qiyamah. Gbogbo àwọn kìíní yìí, ràkúnmí ni àbí màlúù àbẹ́ran, tó bá dàlí kíámà òun náà rí azama ma takunu wa asmana, ó wà rí pé yóò á tóbi, Ràkúnmí yóò jẹ́ ràkúnmí ńlá, táyà màlúù náà ni, màlúù náà ó ti tóbi, yóò lọ́ra, yóò kí dáadáa. Tàtà uhu bí akhfaqi, mọ́mọ́ wa tẹ̀ mọ́lẹ̀ nísìnyí. Ah, màlúù kéèké táwọn Fúlàní ń dà káàkiri mẹ́ẹ̀, gbìyànjú ńjọ́ kan kò jẹ́ kó tẹ̀ ọ́. Tàlìkíámà lè yí o, oríire rẹ̀ dà. Ọ̀tọ̀ntọ́hù bí kòrónìhà, ihò tó wà lérí wọn, wọ́n fi wá máa gbá ẹ lágbàmọ́lẹ̀. Kùlámà jazat ukhraha ruddat alayhi ulaha. Tó ìyà jẹ tọwọ́ rẹ̀ ó gbé yìí tó wà ńlẹ̀ ni. Kí ni mo ti pé? Ìyà jẹ tọwọ́ rẹ̀ kó gbé yìí tó wà ńlẹ̀ ni. Bó bá ti tẹ̀ ọ́ ní tẹ̀kútẹ̀ tó fi hó ẹ̀ gbá ẹ mọ́lẹ̀ bùṣe, bó bá rí pé o tó fẹ́ ìyá ẹ fẹ́ dá lára rẹ̀, omi ò tún wá ohun tí ń ṣe ọ́. Nítorí kíni? Nítorí pé ọ̀yàn zaka Ọlọ́run ó wà wà bẹ́ẹ̀ títí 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 tí hatta yuqda bayna nas, títí wọ́n àti ìṣèdájọ́ láàrin àwọn ènìyàn. Ìyà tó kọ́ fẹ́ máa jẹ gbogbo ẹni ní ìwọ̀ Ọlọ́run lọ́rùn tí ọ̀yàn nìyẹn. Ẹ̀rọ àdìsí yìí tí mo mú wá yìí, mo fẹ́ pe yín ṣàkíyèsí ni. Tá bá ń gbọ́ zaka zaka zaka, kì í ṣe inú owó nìkan là á ti yàn, inú nǹkan mẹ́rin ni. Inú owó tó ní tó dé nisọ́b, tó tó ohun tí ó yan zaka nú ẹ̀ tó yan, ẹ̀bàjẹ́ ni. À ń yan zaka nínú owó, à ń yan nínú urudu tijara, àwọn ohun tá ń tà, bẹ́ẹ̀ là á yan nínú ẹran tá ń sìn tó jẹ́ torí pé a fẹ́ tà ni. Bẹ́ẹ̀ ni ẹdìyẹ ò sínú ẹ̀hún, má jẹ́ kọ́rọ̀ ó dàrú o, àwo náà ò sínú ẹ̀hún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹran náà láti kà yìí. Ọ̀rọ̀ yẹn ní zakanu yẹn náà tó bá ti tó nǹka tí ó tó, ẹ mọ̀ gbọ́ wẹ́wẹ́ yẹn lẹ́nu àwọn àfa tí wọ́n ń ṣàlàyé ẹ̀sìn fún wa. Àwọn àdéhùn tó sọ nípa ẹ̀, òun ni ìpàdé mi pẹ̀lú yín, ẹ̀yin ẹrú sí Ọlọ́run. Kí á láǹfààní, àkúmi rẹ̀ pọ̀ lóòótọ́, màlúù rẹ̀ pọ̀ lóòótọ́, bẹ́ẹ̀ lẹ́ran rẹ̀ pọ̀, àmọ́ ńgbà tí ìwọ Ọlọ́run tó nínú ẹ̀ tó yọ, tó kú palẹ̀ mọ́ ìyá Ọlọ́run lálẹ́ kìámà. Ọlọ́run má ṣe àní tèmi kó má ṣe ní tiyín náà. Mo sọ tẹ́lẹ̀ pé nínú mẹ́rin ni, ẹ dákun ẹ má bínú. Àkọ́kọ́ nínú owó, nínú ẹrù ọjà táǹtà, nínú ẹran táǹsì, àti nínú nǹkan ọ̀gbìn. Ẹ̀rí wá gbọ́ tí nǹkan ọ̀gbìn ni ó kàn nísìn. Salim bùnà Abdullahi lòun ló gba àdìsí wa látọ̀dọ̀ bàbá rẹ̀, kọ́lọ́n kó yọ́nú sí. Ó ní Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam fima sakati sama'u wal uyun aw kana asriyan al ushuru. Nǹkan ọ̀gbìn yín tó bá jẹ́ pé òjò ló rọ̀ láti sánmà àbí omi ìṣẹ́lẹ̀rú kan ní jàǹfààní fún, irú èyí tí a máa ń gbìn sétí odò yẹn tí ò nídìí pé bẹ́ẹ̀ nìkan tó lọ fún lómi lọ́tọ̀, àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo ohun tó jẹ mọ́ ohun tá a wí yẹn pé báyà ibi tó wà, ibi tó omi máa ń ṣàn gbà ni, omi odò kan wà lọ́tọ̀ kan tí ń ṣàn gbà bẹ̀, ibẹ̀ lẹ́gbìn sí, tí ṣe pé ẹ̀ ń ṣe wàhálà kan, àlọ́ ń ṣòro, ìdá kan ìdá mẹ́wàá ni. Ẹ̀rí. Àmọ́ wàá máa súnkìá bin nadhi nisful ushur, èyí tí ó bá ṣe pé ẹ̀yin lẹ́lọ arosi ẹ̀ lẹ́ ń fún lómi lóòrèkóòrè, àbí wàhálà tẹ́ ń ṣe kò rọrùn, nu kankanlẹ̀ tí ń pọnmi lẹ́ ń dá sí, ìdajì ìdá mẹ́wàá ni lẹ́yọ nínú nǹkan èso náà. Báwo nìkan yóò tó? Ẹ mọ̀ gbọ́n ẹ lọ́dọ̀ àwọn àfáà tí ó máa ṣàlàyé ẹ̀sìn fún wa.
Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, ẹ̀yin jàmáà mùsùlùmí, ó tó abira wa o pé ṣé ẹ fẹ́ yọ zaka? Ẹ̀yin olówó, ṣé ẹ fẹ́ yọ zaka kò nínú òpó ẹ̀sìn ni tẹ́fẹ́ sọ di mẹ́rin? Nítorí bí ájì ṣe kù yìí, a fẹ́ lọ ájì náà ni wà lọ́kàn bí nǹkan fẹ́ni tí ò mọ̀rún kí, fẹ́ni tó lówó tí ò yan zaka tòótọ́ nínú owó ẹ̀. Zaka tèmi ni mo fẹ́ fi rán àbúrò mi lọ hajj. Ṣé mílíọ̀nù 3.5 àtọgọ́rùn kan ló tọ́kù ọyọ nínú owó rẹ̀ tó fi yan zaka? Ọlọ́run wọ́n ṣèmi àtẹ̀yìn ní àsìníwáyé ẹlẹ́sìn, kọ́lọ́n kò ṣe wá lẹ́lẹ́sìn. Ẹ jẹ́ kẹ́sìn yìí ó yé yín lára ẹ̀ nírú oríire yìí, chance tẹ́ ẹ ní turu Sunna TV Yorùbá wà. Nígbà kan kò sí jákujàku yìí náà là ń wò káàkiri, àwọn òpùrọ́ náà, àfáà náà wá sí wọn là ń gbọ́. Oríire lèyí, ẹ mọ́ fi ṣeré, ẹgbàmú kó máa bọ́ sábàámọ̀, ìjọ tábàámọ̀ ò ní wúlò. Àdìs tí ọkàn nísìnyí gbọ́ báyà ọkàn rẹ lè balẹ̀ wọ́tẹ́rù ń bà. Àdìs Ummu Salama ni ìyá wa kọ́nà àwọn ìyàwó òyíṣẹ́ ńlá anabi wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Ẹ̀rì yẹn ní tíra ìmáàmù at-Tirmidhi nusranu Tirmidhi. Kí ló anabi wí? Anabi ni ma naqasa malun min sadaqa, kò ṣẹlẹ̀ rí tó kó jẹ́ pé torí pé ó ń yan zaka nínú owó rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ lówó rẹ̀ wà dín, owó rẹ̀ ò lè dín, nǹkan kan ò ní ṣòwò rẹ̀. Ànábì ní sọ bẹ́ẹ̀ fún ọ, èmi kọ́. Ànábì ma naqasa malun min sadaqa, àní kò ṣẹlẹ̀ rí mọ́rò yé tí omi ò ní tán, báwo ni ó ti tán nígbà wọn má ṣe Ọlọ́run ṣe? Rárá o, kò ṣẹlẹ̀ rí. Kẹ́yìn lọ dá yín lójú. Ẹ̀rí mo fi múrú àdìsí yìí náà wá kẹ́lì mọ́ láti ń bẹ fún zaka. Ẹ ti gbọ́ àwọn àdìsí tó ṣàlàyé fún wa pé ọ̀rọ̀ yẹn ni lára ọlá tí ń bẹ fún lèyí, lára àwọn ọgbọ́n tẹ́yìn gbọ́dọ̀ kọ́ àbí lára àǹfààní tẹ́yìn gbọ́dọ̀ mọ̀ tí ń bẹ lára zaka lèyí. Yẹn kàdísì tó kù fún ọ. Wàlà afa rajulun an mazlimatin illa zadahu Allahu biha izza. Wọ́n ṣàbòsí fún ọ, àbòsí ọ̀hún hàn dáadáa, ẹ̀yìn méjì kù tẹ̀ ìpàdánù yẹn tẹ́lẹ̀. Tẹ́tí à ń ṣàbòsí fún òbá mọ̀, ẹni tí ń ṣàbòsí mọ̀ lọ́kàn rí ẹ̀ ń pàbòsí lòun ń ṣe, kò burú wọn ti wá ṣàbòsí fún ọ. Àbòsí yìí sì lágbára, wọ́n kàn ọ́ lábùkù, wọ́n ní ọ́ lára, wọ́n purọ́ mọ́ ọ, wọ́n dólè mọ́ ọ, wọ́n á ṣàmójúkò. Ànábì ní ẹ̀ ní gbọ́ láyé rí kẹ́ńtọ̀ ń ṣàbámọ̀, kò ní díẹ̀ yẹpẹrẹ. Wọ́n kan wọ́n ti kàn lábùkù, wọ́n gbé kó díẹ̀ yẹpẹrẹ o, àmọ́ illa zadahullahu biha izza, yóò mọ̀ gà fikún ni, yóò mọ̀ dẹni yè fikún ni. Yóò bá ń bú ọ tí wọ́n ń pẹ̀gàn rẹ, ìjà kọ́ni kú wọ́n fi pàdé wọn, wọn náà mọ́ sọ̀rọ̀ rẹ délé kejì wọn, fi wọ́n lẹ̀ fọ́ lẹ́rìn ọmọ wò wọ́n, kọ́ba mi máa gbé wọ̀ ga. Fáfù ya izzakumullah. Àdìsí yìí náà tó kù ni mò ń kà fún yín. Ànábì ní ẹ ṣàmójúkò náà bọ́ gbé yín ga. Ànábì ní sallallahu alayhi wa sallam, wàlá fataha rajulun ala nafsihi baba mas'alatin. Ee, wàhálà wà o. Ànábì ní ẹ̀ nírẹ́ nìkan tó ṣìnà bára fúnra rẹ̀, bára ló fẹ́ fi mọ́ ṣe bá jí láàárọ̀, bára ni ó ṣe títí kílẹ̀ fi tú. Ẹni bá dánrú ẹ̀ o, illa fatahallahu alayhi baba faqr, ìṣẹ́ ni ó fi ṣayé ẹ̀. Ẹ fọkàn balẹ̀ kí ẹ mọ̀ yí pé zakata ní ẹ̀yàn kankan ò ní ṣòwò yín. Àdìsí kẹ́yìn níbí tí màá kà fún yín, Tí nínú ohun tí ó jẹ́ kẹ́ padà sẹ́yìn, kẹ́ mọ̀ yí pé ìbínú Ọlọ́run lẹ fi ń ṣeré. Ẹ̀yin tẹ́ ẹ lówó zaka tẹ́ ẹ̀ yàn, ìbínú Ọlọ́run gidi lẹ́ ń wáwọ́ sí. Àdìsí ẹ̀rìnú Al-Mu'jam al-Awsat, Abdullahi bun Buraida ló gbà wá látọ̀dọ̀ bàbá ẹ̀. Ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad, ó ní ma mana qawmun zaka illa ibtalahumullahu bisinin. Ànábì ní nídìí ìjọ kan láyé, èyí tọ̀hún tá a kà bọ̀wá lákè lórí pé fúnra rẹ̀ lè yẹn, òun náwó, òun yan zaka fúnra rẹ̀, ibà yìí lára aburú tó lè kó bá àwùjọ òun lè yín. Ànábì ní ma mana qawmun zaka, ẹ̀ nídìí àwùjọ kan láyé tí wọ́n kàn bá àwọn fẹ́ yẹn zaka o, irú èyí tẹ̀yìn kọ̀ lọ́dọ̀ wa mi ẹ̀kọ́ náà síta, àmọ́ gbà wọlé yẹn zaka náà tó. Mo bá yín dúpẹ́, ẹ̀yin tẹ̀yìn yẹn, dandan kọ́ ni kémi ó mọ̀. Mo kí yín kú oríire, ẹ má padà sẹ́yìn, kò ní bàjẹ́. Àmọ́ tẹ́ bá ti wá rà àwọn àwùjọ kan, wọ́n pinnu pé zaka àwọn ò fẹ́ máa yán o. Ànábì ní sallallahu alayhi wa sallam, lóun ó gbádùn owó rẹ̀ dé, ebi yóò wọ̀lú, torí òjò onírọ̀ láti sánmà dépò pé àwọn nǹkan èso jáde. Bébí bá dé, wàhálà di òun látara kí n látara bínú Ọlọ́run. Ẹ̀yọ́n mọ̀ ya nínú ẹ̀sìn Islam, èyí tí àríwí lónìí láwọn àsọ́là Ànábì wa Muhammad tí a kà fúnra wa lórí ọ̀rọ̀ yàn zaka àtọ́lá tí ń bẹ fún zaka, mo rò wípé ó tó tá a fi padà sẹ́yìn, tá a ní mọ jíjó tá a ń jó lánàá mọ́, ìjó pé ká gbé ẹ̀sìn Islam wa sórí òpó márùn tọ́lọ̀ wọn bá gbé sí, tánàbì náà ṣàlàyé ẹ̀ fún wa, orí ẹ̀ náà ni àwa ò máa gbé sí. Ẹ̀yin ọmọ ènìyàn, máàlì máàlì, owó mi o, owó mi o, owó mi tẹ̀ ń kígbe ẹ̀. Ànábì ní mẹ́ta lówó tí ń jẹ́ owó yín. Tó bá jẹ́ ìtẹ́ fi jẹun, tẹ́ jẹun ọ̀hún tọ́tán, owó ẹ̀ nìyẹn. Sóyè tó àmọ́ kì ẹ̀ tiẹ̀ kọ́ àwọn lábì sàfà abìlà òyìn tó fi raṣọ tó lọ aṣọ ọ̀hún títí tó gbó, yàtọ̀ sí èyí tó wà lọ́rùn mi, èyí tó wà ń lé tèmi kọ́. Bẹ́ẹ̀ ni ṣé ń padà délé náà ní túwọ́ ni ó fi jẹ́ tèmi. Ọlọ́run ní gbogbo yẹn sì wà. Ẹlẹ́kẹta, àtọ̀ fàkítánà, àbò fáwọn ènìyàn pẹ̀lú inú dúdùn tó ṣèrògùn lé lérí àwọn tí ń jówó ẹni sórí gbogbo èyí tó kù. Ànábì ní fahuwa dhahibun wa tarikun linnas, owó yẹn ó lọ, bówó lọ, wọn náà ó lọ, ó filẹ̀ fáwọn ènìyàn. Èyí ni ó máa jẹ́ ìtají tò nínú àsọ́lá Ànábì wa Muhammad. Atọ́rọ lákọ̀ọ́kọ́ fáwọn bàbá wa tí wọ́n ná owó yìí, Haji wa Abdulrazak, Haji Yakub, Haji Musa àti gbogbo ẹ̀yin tẹ́ẹ̀kù náà. Ẹ dákun, tí àyè náà onígbà láti máa dórúkọ yín, Ọlọ́run máa yín o, ó sì rí yín. Ẹ̀yin jogún èyí lọ́dọ̀ bàbá yín ni, ẹ̀yin náà fi sínú àdúrà kọ́ mo jogún èyí lọ́dọ̀ tìyín náà. Kò ṣẹlẹ̀ rí o, pẹ̀yìn ń na bẹ́ẹ̀ tí ń na yìí kó ṣàbámọ̀, ẹ̀ ní ṣàbámọ̀, ìwé ńlá yín ò ní rú wẹ́wẹ́. Ọlọ́run bọ́ máa wá dáàbò bò yín. Ọkọ̀ ìjọba, àdá ìjọba ò ní kọ́ yín lẹ́sẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Mo bẹ̀ Ọlọ́run fún yín kí Sunna TV wa yìí bí ṣe ń lọ òkè yìí kó mọ lọ òkè fikún pẹ̀lú ògo Ọlọ́run, bẹ́ẹ̀ lórí tí ń náà mọ lọ òkè. Mo tọrọ fún dókítọ̀rù wa bàbá tí ń ṣètò, Dr. Abdulrahim Tilu Thani, tí gbogbo ẹ̀ fi ń lọ ní mẹ̀lọmẹ̀lọ báyìí, kí gbèsè ayé tí ń náà kó mọ́ dàrú o. Àwọn ẹnìkan ni wọ́n wà lẹ́yìn ẹ̀ ní dún àwọn tẹkinísíyàn wa, báwọn náà ṣe ń tó yìí, ìgbésí ayé tiwọn náà Ọlọ́run kó bá wa tó kó dájú báyìí lọ. Mo tọrọ fún Union Islamic ìlú wa, wọ́n ń gbìyànjú, Ọlọ́run kó tì wọ́n lẹ́yìn kí wọ́n lè ṣe jù báyìí lọ. Mo tọrọ fún gbogbo ilé kéwọ́n kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí ń ṣe wàhálà kẹ́sìn lè yé, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Mo tọrọ fún ìjọba wa, Ọlọ́run àwọn náà ń gbìyànjú tí wọ́n fi tẹ́mọ̀ ìlú lọ́rùn, gbogbo ìtẹ̀ ń ṣe ní dáadáa àtìlẹ́yìn Ọlọ́run kó mọ́ wa pẹ̀lú yín, ibi tẹ́ ẹ̀ kú sí Ọlọ́run kó bá wa tún yín ṣe. Ogun àfẹ́ ní ìlú yìí Ọlọ́run má jẹ́ á mọ̀. Mo fà kó ìtọrọ fún àwa tá a wà nù palẹ̀mọ́ bóyá umura kó ṣe nírọ̀rùn fún wa, hajj Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa, Ramadan Ọlọ́run jẹ́ ó bá wa dáadáa, Ọlọ́run kò ṣe Ọlọ́run. Mo tọrọ fún gbogbo àwọn tí wọ́n gbìyànjú lẹ́yìn wa, láwọn òbí, láwọn àfà tí wọ́n ti lọ, Ọlọ́run kó ṣàlìjánà lábọ̀ wọn. Tó àwa náà tí a kò láyé, Ọlọ́run jẹ́ aráyé rere lò, àtúbọ̀tán wa Ọlọ́run jẹ́ ó dáa, Ọlọ́run kò ṣe Ọlọ́run. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim wa tub alayna. Mo tọrọ fẹ́yìn náà lẹ́yìn tẹ́ nífẹ̀ẹ́ sí wa nínú Sunna TV Yorùbá, Ọlọ́run kó bá mi nífẹ̀ẹ́ sẹ́yìn náà. Ọlọ́run bá nífẹ̀ẹ́ sẹ́dá tí ẹ dá o, tí yóò ní bàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.